Miriam, Miriam. Hey, good afternoon, everybody. Good afternoon, our family. Good afternoon. Good afternoon. Good morning. Good evening. From wherever you are watching the program today, thank you so much for your support, for your love, for everything. Thank you so much. We're here again with another very beautiful topic. What is the topic about? It's about our children, jàre. Miriam lè má gbọ́ o, ẹ má dá lóhùn. Ó ti máa ń gbàgbé ni. Oya, it's about our children. A ti mọ̀ pé time tá a wà yìí, It is another holiday period.
Another holiday period.
Ní time tó jẹ́ pé oríṣiríṣi nǹkan máa ń ṣẹlẹ̀ sáwọn ọmọ. So this time around, a ní láti wá try láti sensitize ara wa, láti tètè jẹ́ kí oníkálukú wa ká lè mọ nǹkan tó máa ń ṣẹlẹ̀ nígbà holiday.
A lè jí gìrì. Where do you want to keep your kids? Who do you want to keep them with?
Wow. So no, ká tiẹ̀ tó sọ yẹn gan. Ìgbà holiday, ìgbà wo ni à ń pè ní ìgbà holiday?
Ìgbà holiday jẹ́ ìgbà tí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tó máa ń gba ìsinmi ní iléèwé, tí wọ́n fi máa ń sinmi, ṣeré nílé.
So basically, it is for the children. It is the period when our children use to rest for the school session, activities and stuff like that.
At home. This period is going to last 7 weeks.
Wow.
This period is going to last for 7 weeks.
7 weeks. Wow.
So ẹ má tún wá jẹ́ kí a fi holiday yìí kó jẹ́ pé holiday náà pé kó fi sinmi, kó fi relax brain ni. Ó tún wá jẹ́ more of ìwé, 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 ìwé.
Kò í ṣèwé, kò í ṣe pé ìwé.
At most 3 hours a day. Tó bá tẹ̀ fẹ́ kàwé, 3 hours a day.
3 hours a day. Okay.
Bóyá ìdẹ̀sí ní ọmọ bóyá bíi toddler lọ́wọ́.
Àwọn toddler, bí ọmọ ọdún mélòó ni la lè pè ní toddler?
àwọn tó jẹ́ bíi 2 to 4.
2 to 4.
Ẹ jẹ́ kán ṣeré.
Ẹ jẹ́ kán ṣeré dáadáa.
Nínú pẹ̀lú parent supervision ni o.
It is part of the growth.
Kán fi yẹ̀pẹ̀ ṣeré, kán yí táyà nínú compound o.
They need it. No, but àwọn parents máa wò pé ah, time yìí a fẹ́ káwọn ọmọ wa kọ́ máa ṣeré.
Ẹ mọ̀ pé no, and àwọn parents kan máa ń fẹ́ pé àwọn náà máa determine irú eré tí ọmọ máa ṣe fún wọn. Tẹ́ bá ń determine irú eré tí ọmọ máa ṣe fún ẹ, ní jẹ́ kọ́mọ yẹn gan showcase talent ẹ̀. Ọmọ mi from ibi tó bá ti ń ṣeré, irú eré tó wù tó ti ń ṣe fún ara ẹ̀ ní ló máa ti develop, àbí lẹ́yìn tó máa ti wò pé irú eré wo lọmọ yìí yìí?
Ó máa ó máa new talent. Ah, ọmọ yìí máa like láti máa ṣe kíní. Yes.
Irú kíni lẹ́yìn tó máa ti develop, but
For instance, ọmọ kékeré tó jẹ́ pé ẹ kàn rí pé ó máa ń lọ kọwọ́ bọ ibi fóònù yín, bóyá nǹkan tó ti bàjẹ́ nínú ilé, ó máa fẹ́ máa lọ́gbọ́n fi style.
ibi tó bá ti fi ń ṣeré, a máa build ẹ̀ padà, a máa build ẹ̀ padà.
Ọmọ yẹn, ẹ try láti study ọmọ yẹn, ẹ study ọmọ yẹn.
So nǹkan tí holiday tó wà fún nìyẹn. Àwọn tó bá jẹ́ pọ́n ti ju toddler lọ, like maybe from 5, 6, tó ti dàgbà bẹ́ẹ̀ yẹn, ẹ lè fi wọ́n sí any vocational, not really training gan náà, nǹkan tó kàn máa fojú sí, bóyá tó kàn máa fi máa ṣeré nínú ilé tó ti ju eré iyẹ̀pẹ̀ lọ. Ẹhẹ́n, ẹ jẹ́ kán máa mójútó. Tó bá yẹ pé nílé náà ni, àwọn tó ti dàgbà díẹ̀, ẹ lè ra sewing material fún wọn, abẹ́rẹ́ àtòwú àti pieces of clothes kọ́kàn máa gan pọ̀.
Kò í ṣe àwọn obìnrin nìkan o, ọkùnrin náà lè ṣe o.
Àtọkùnrin náà. But this holiday is just for them to catch fun, kán relax brain wọn, kán dẹ̀ wà okay, kán jẹun, kán sùn, because as a parent, ẹ máa rí pé nínú holiday yìí, àwọn ọmọ wọn máa ń béèrè oúnjẹ gan.
Catch fun,
Every minute, "Mommy, I'm hungry.
Ẹ múra sílẹ̀ o.
Mommy, I'm hungry.
Wọ́n máa jẹun o.
Mommy, I'm hungry."
Wọ́n máa jẹun o.
So, as parents, we should always prepare for them.
Daddy, ẹ provide owó fún mummy kí mummy fi ra gbogbo nǹkan yẹn sílẹ̀ o.
We should also prepare for them so that
No, ó sọ àwọn nǹkan tó máa rà sílẹ̀ fún wọn.
Àwọn náà ti mọ̀.
Wọ́n máa like biscuit.
Wọ́n ti mọ̀, wọ́n ti mọ̀.
Biscuit, yes.
Gbogbo àwọn nǹkan yẹn tó máa ń gbé lọ sí school náà ní àwọn snacks yẹn.
Àwọn snacks, okay.
Ẹ jẹ́ ká get ẹ̀ fún wọn sílé. So then
But ṣé a lè mú wọn jáde, ká mú wọn jáde?
Ẹ á lè mú wọn jáde, kán ṣeré lọ, kán meet friends, meeting of friends and with supervision o.
Supervision of the parent too.
Either the mother or father must be there. Then because ẹ bá ní ẹ fi wọ́n lẹ̀ lé aunty kan àbí uncle kan, do you trust them?
Okay. Ibi tọ́rọ̀ wà, ibi tọ́rọ̀ wà gangan sí nìyẹn.
Uncle wo lẹ trust?
Mo fẹ́ kó yé yín pé this is the period àti mọ bí environment tá wà, àmọ́ society tá wà lénìí, wípé tí òbí tí wọ́n bá ti run away or shy away from their own responsibility, àwọn kan wà níta tó máa take over.
They are very ready to tell them.
They are ready to teach them what you did not tell them. So àwọn ọmọ yẹn, iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀yin òbí ń sìn. Daddy, kò ṣe time yìí lẹ́ máa wò pé wọ ẹ̀yin ọmọ yìí, ẹ kàn lọ sọ́dọ̀ anybody. No, we are not saying. Ìgbà táwa náà wà kékeré, A máa ń travel lọ sọ́dọ̀ bí àwọn sister, àwọn brother.
Àwọn travel.
It is part of those things.
Bàbá mọ́rámọ̀ tẹ̀ nígbà.
Ah, bàbá mọ́rí òjò, àwọn èmi máa ń travel, èmi máa ń travel, èmi máa ń travel.
Bàbá Mọ́rí
Daddy tèmi ò burú, daddy tèmi ò burú. So right now, ìgbà time yìí, ta làwọn ọmọ wa fẹ́ travel lọ sọ́dọ̀ ẹ̀, ó wà very, very, very important.
Àbí àwa parents a máa lọ sí ibi iṣẹ́ tó yẹ pé àwa ò ní break níbi iṣẹ́. Àwọn wo la fẹ́
Ta la fẹ́ kó àwọn ọmọ wa tì í? Kí ni record ẹni yẹn? Báwo ni ẹni yẹn ṣe máa ń ṣe sọ́mọ?
Àwọn tí ẹ believe pé wọ́n lè ṣerú nǹkan bẹ́ẹ̀ náà máa ń ṣerú nǹkan Wọ́n yẹ pé à tọmọ yín wọn ti láì tó bá ti ń so mọ́ uncle kan ju àǹtí kan, because obìnrin nìkan kọ́ náà molest.
Yes, it's true, it's true.
They molest both boys and girls, and obìnrin gan náà.
No, kakate, let us use the word harassment. Yes, so kò ṣe pé wọ́n yá mọ̀ wọ́n harass. Harassment yẹn, ẹ rí i pé nǹkan tó ti wà, tó ti rampant these days ni. Àwọn bọ̀dá kan wà ládùúgbò, tẹ́ bá fa àwọn yẹn sílẹ̀ ládùúgbò, they are ready to harass them. They are ready to do what you will not be happy to hear about. Please, it is time tí ẹ̀yin parent wa kẹjọ, nítorí tọlọ́run, ẹ bá wa mójútó àwọn ọmọ yìí, ẹ bá wa mójútó ọjọ́ ọ̀la wọn. Ẹ jọ̀ọ́, time yìí, ẹ jẹ́ kí wọ́n ṣeré káàkiri under your supervision, because àwọn eré kan wà. Jẹ́ kí n sọkọ fún Mariam, àwọn ọmọ lè ti kó láti school wá under the supervision of the mother, most especially the mother, because ẹ̀yin ni abiyamọ gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Under the supervision of the mother with the help and the support of the father. So tó tí ẹ̀yin méjèèjì ẹ bá ti jọ, ẹ máa study àwọn ọmọ yẹn. Tẹ bá ti notice àwọn eré kan tẹ notice lára wọn, probably bóyá wọn kọ wá láti ta, ibi tẹ máa ti ṣe correction oní time holiday yìí o.
Yes, but tẹ́ ẹ̀ bá sí nílé, how would you know pé, ah, ọmọ mi tẹ̀ ní nǹkan báyìí lọ́wọ́ tó lè fẹ́ máa showcase? But ẹ bá ti mójútó wọn, ọmọ tó fẹ́ gbé ọwọ́ kọ́wọ́, ẹ lè tètè sọ fún pé wá ń bí wọn ò ṣe bẹ́ẹ̀ ṣe gbé ọwọ́ ẹ̀ bọ abẹ́ aṣọ. So
A ní pé ká má wá owó, a ní kí ká má ṣiṣẹ́.
Ó wà very
Ó wà very important because owó yẹn náà la máa fi take àwọn ẹnìkan nínú ẹ̀ méjèèjì Ó gbọ́dọ̀ ṣe kí ni, ká make a sacrifice láti lè jẹ́ pé kí ni, ká mú àwọn ọmọ yẹn, ká mójútó wọn gan this time, this period.
Àti mójútó ọmọ wà very important.
Ẹ jọ̀ọ́, Ọlọ́run á jẹ́ káwọn ọmọ wa ṣoríire.
Àbí ṣé ẹ lè share experience yín pẹ̀lú wa ni? Báwo lẹ̀yin ṣe ń
Ok, báwo lẹ ṣe feel? Kí ni nǹkan tẹ́ lérò pa ká ṣe pẹ̀lú àwọn ọmọ yẹn?
Ọmọ yín during the holiday, báwo lẹ̀yin ṣe ń take care wọn?
during the holiday.
Báwo lẹ̀yin ṣe yín máa ń jẹ́ kó travel?
How do we go about it? How do we take care of our children?
Àbí báwo lẹ̀yin ṣe ṣe tí àwọn ọmọ yín fi dàgbà?
Do you just allow them to roam about the street during the holiday? As you know that there are brothers, àwọn uncles ládùúgbò that are waiting to prey on your child, on your children. Please, those brothers don't even mind whether they are adolescent or they are kids. They don't mind. So, my dear parents, dear parent, dear parent, please, for the sake of God, you have to take good care of these children. We love you so much and we love your children. We love your family. Ọlọ́run ní jẹ́ ká fojú sunkún àwọn ọmọ wa o. Àwọn ọmọ wa máa ṣoríire o lágbára Ọlọ́run. From the stable of Miriam and Ibrahim, so we bring this to you just to sensitize you, just to open your eyes.
And we wish them Happy holiday.
Happy holiday, children. We love you. Thank you so much. Bye bye.